Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́. Pẹ̀lú ògo tọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba Èdùmàrè, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní tú. Gbogbo àwọn tó ń pète ogun, tí wọ́n ń pète ọ̀tẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àti gbogbo àwọn tí wọ́n ń piná ogun pète ọ̀tẹ̀ nílùú Ìwó, Ọlọ́run ò ní fẹ́ nìkan kan ṣe. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ẹ̀yin bàbá wa náà lè máa ń pa lówe wípé orí ara rẹ̀ ìní gbé e ká. Gbogbo ìlù ọ̀tẹ̀, orin òwe tí gbogbo wọn ń pa, orí wọn náà ni ó padà dà lé. Pàtàkì tó wá mú mi wá gangan lórí awuyewuye oyè Lèmọ́mù àgbà tìlú Ògbómọ̀ṣọ́ tí Lèmọ́mù Yínúsà Tálíàtù tó fi ọ̀nà èrú, ọ̀nà wàyó tó fi gba ọ̀pá àṣẹ. Gẹ́gẹ́ bí ariwo tí àwọn tó wá lóye, àwọn ojúlówó, àwọn ọmọ ọkọ ilé Ayílára tògbómọ̀ṣọ́ tí wọ́n fi gbé ta síta wípé kó fi oyè àwọn sílẹ̀ kó padà síbi tó ti wá. Òun gangan ló mú mi wá o. Òun gangan ló mú mi wá. Àwọn èèyàn rẹ̀ níwòó, àwọn èèyàn rẹ̀ lÓgbómọ̀ṣọ́, àwọn èèyàn Yínúsà ní sọ o. Wọ́n wá ń pariwo wípé ṣé bí iṣẹ́ kan ló wà tẹ́lẹ̀ ní Ogun State kó tó di wípé wọ́n pè wípé kó wá jẹ oyè Lèmọ́mù àgbà lÓgbómọ̀ṣọ́. Ó sì wò ó wípé ata ọmọ kan ń bẹ̀ ń, ata ọmọ kan sì ń lẹ́nu, epo ọmọ kan sì ń lẹ́nu dáadáa. Kódà iyọ̀ ó dùn ọbẹ̀ ẹbẹ̀, oúnjẹ náà ó sì jẹ́ oúnjẹ àjẹkún ẹ̀kẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ ju ti ibi títí ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ní Ogun State lọ. Náà ló jẹ́ kóun náà tẹ ọkọ̀ létí kó máa bọ̀ wá sÓgbómọ̀ṣọ́ gulegule. Torí wípé òun gangan ò fẹ́ wá tẹ́lẹ̀ gẹ́gẹ́ bó ti sọ nípìnlẹ̀. Ìdí tó sì fi mú un tí ò fi fẹ́ wá tẹ́lẹ̀ ni wípé òun náà ti ro àròkàn wípé oyè yìí kò tọ́ sóun. Kódà àwọn kan ti sọ ọ́ rí wípé ìyá rẹ̀ gangan ó ti kìlọ̀ fún un kó tó wá wípé má lọ, má lọ, má lọ, oyè ibẹ̀ ọ̀kan o. Wọ́n ní ìyá rẹ̀ ti kìlọ̀ fún un kó tó di pó ṣègbésẹ̀ bí ń bọ̀ wá bí. Tá a bá wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, ìyá òun ti mọ ohun tí ó ṣẹlẹ̀. Ìyá rẹ̀ ó ti mọ ohun tí ó ṣẹlẹ̀ tí Yínúsà bá wó Ògbómọ̀ṣọ́. Ọlọ́run kó sì jẹ́ kí ẹnu kó ká ọmọ wa. Ọlọ́run jẹ́ kí ẹnu kó ká àwọn ọmọ tá a bí. Kódà èmi gan fẹ́ lè rò wípé bóyá torí ọ̀rọ̀ ni ńlọ́ fà á tí ìyá rẹ̀ fi takú jálẹ̀ tí ò fi yọjú.
Táwọn èèyàn rẹ̀ pátá tí wọ́n fi takú jálẹ̀ tí wọn ò fi yọjú. Torí ẹ má jẹ́ ká tanra wa o. Nígbà míì tí ẹnìkan bá ṣègbésẹ̀ kan tàbí táwọn kan bá ṣègbésẹ̀ kan, tá a wá fojú wò wípé ìgbésẹ̀ náà kù díẹ̀ ká ètò, á wá máa bú wọn, á máa ṣépè lérú ẹni àwọn bẹ́ẹ̀. Láì mọ̀ wípé wọ́n ti kìlọ̀ fọ́mọ wọn gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́. Wọ́n ti kìlọ̀ fún Yínúsà. Wọ́n ní ìyá rẹ̀ ti fà á létí. Wọ́n ní ìyá rẹ̀ ti kìlọ̀ fún un, ó ti kìlọ̀ fún un kó tó wá. Débi tó ń lọ yìí, ogún wọn ò mọ̀ kán ọ́, ọ̀rọ̀ wọn ò mọ̀ kán ọ́. Àyọjúràn, àyọjúràn gbáà. Kọ́lọ́run má jẹ́ kó wọṣẹ́ ẹ̀tẹ́ ńbẹ̀ o. Wọ́n ní ìyá rẹ̀ ti kìlọ̀ fún un kó tó di pọ́ wá. Ìní mo ní ń sọ fún yín. Ìdí tó wá jẹ́ ń sọ ni wípé wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ọ̀sẹ̀ lówùúrọ̀. Wàláì tàláì súnmọ́ bí láì làsí láìlá ìláhùwà yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Tí Yínúsà ti dé bá o. Tí Yínúsà ti dé bá a. Ṣìṣe ṣìṣe ó ti bá Yínúsà àtàwọn tó láwọn pè wá. Ìní mo ní ń bù yín gbọ́. Ìní mo ní ń bù yín gbọ́. Wọ́n ní ìyá ti kìlọ̀ fún un tẹ́lẹ̀. Torí mi náà ń wo wípé bọ́rọ̀ yìí ṣe le tó, bó ṣe le tó, bí ìyá bá jẹ́yẹ olóore, ìyá alálùbáríkà, ó yẹ kó yọjú. Bọ́rọ̀ bá tún ṣe wá ń lọ, ń máa yọjú sí yín, a jọ wà pẹ̀lú ara wa ni. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́. Bí àwọn ará Ìwó ṣe wá ń gbógun tí wọ́n ń lùlù ọ̀tẹ̀, Ọlọ́run ó ti ojú wọn bọmi. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ó tójú wọn bọmi. Ẹ̀sín lọ̀rọ̀ wọn padà já sí, torí wọ́n fẹ́ dógun lẹ̀ nílẹ̀ Yorùbá ni. Bí bá tún ṣe ń lọ, ń máa kàn sí wa. Ẹ ṣé gan.